Dẹ̀ rí bẹ́ẹ̀. Ní alẹ́ ìjẹrin, Olúwa ní kí n play orin Bàbá Àrà nígbà tó sọ̀rọ̀ nípa ikú. Ẹ jọ̀ọ́, tẹ bá ti ń wọlé, ẹ gbìyànjú ẹ máa bá mi share broadcast mi. Ẹ gbìyànjú kẹ́ máa bá mi share ẹ̀. Èmi ò mọ bí àwọn ènìyàn wa ṣe máa ń sábà ṣe bọ̀. Mo gbàgbọ́ wípé ẹ̀yin kan wà tọ́lọ́run máa lò fún mi láìpẹ́ lórí ọ̀rọ̀ channel yìí, tọ́rọ̀ wa fi máa sábà máa rìn jìnnà, torí pé inú mi ò dùn lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Láti inú wá, mò ń sun ẹkún lọ́wọ́lọ́wọ́. Mo lè máa fi ṣe wípé akọ igi kì í ṣoje níta kí ẹ má rí omi lójú mi, ṣùgbọ́n nínú ọkàn mi, ìṣẹ̀dá ọ̀run àti ayé ní wákàtí àti ọ̀wọ̀ yìí, ó mọ̀ wípé mò ń sun ẹkún, ẹkún gidi. Ohun tó pa mí lẹ́kún ni wípé ní ìjẹta, láàárín ìjarun sí ìjẹta, mo sọ̀rọ̀ kan nípa wòlíì Ọlọ́run kan. Màá repeat broadcast torí àwọn tó rí oore ọ̀fẹ́ àti darapọ̀ máa dúró wá ń sìn. Mo sọ̀rọ̀ kan nípa wòlíì Ọlọ́run kan wípé ó jẹ́ ẹni tí mo respect, ó jẹ́ ẹni tí mi ò lè dárúkọ ẹ̀, ó jẹ́ ẹni tí mi ò lè báwí, ṣùgbọ́n mo gbàdúrà yìí pé kí message yìí kó dé ọ̀dọ̀ yín. Bí mo ṣe sọ lóru yẹn nìyẹn. Mo ní Olúwa sọ wípé inú òun ò dùn sí iṣẹ́ tẹ̀ ń ṣe. Olúwa sọ wípé ẹ ti pẹ̀yìn dà. Olúwa sọ wípé n tó yẹ kí ẹ rán kọ́lẹ̀ rán. Ní ìgbà tí mo tún máa wá sọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ yìí, tí mo máa yànnàná ẹ̀ dáadáa, mo ń jẹ́ kó yé wọn wípé àti ọjọ́ tí Olúwa ti sọ wípé òun kọ̀yìn sí yín, tí ẹ̀rù dẹ̀ ti ń bà mí wípé báwo ni ẹ ṣe fẹ́ ṣe ní ò jẹ́ ń lè sọ̀rọ̀. Even up till now, mo fẹ́ lè má lè dárúkọ, ṣùgbọ́n mo rántí wípé mo pariwo, mo dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan. Mo gbàgbọ́ wípé ìránṣẹ́ náà, Ọlọ́run á jẹ́ kí wọ́n rí àánú gbà. Ṣé ní gbogbo àwọn èèyàn tí wọ́n lọ, tí ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé àwọn òjíṣẹ́ Ọlọ́run tí ẹ̀ jẹ́ kí wọ́n ríran mọ́, torí mi ò believe wípé ohun tó yẹ kí n sọ̀rọ̀ bẹ́ẹ̀ lálẹ́ ìjarun yẹn, èmi ò believe pé irú Prophet TB Joshua ni wọ́n ní lè support Yorùbá Nation ní adúrú ìyà tí àwọn náà jẹ láyé, ní adúrú nǹkan tí àwọn náà là kọjá láyé, táwọn náà dẹ̀ jẹ́ ọmọ Yorùbá. Mi ò fi tara, mi ò gba ẹnikẹ́ni gẹ́gẹ́ bí ọ̀gá ní Nàìjíríà. Mi ò rí ẹnikẹ́ni rò gẹ́gẹ́ bí wòlíì. Mi ò júbà Ọlọ́run lára ẹnikẹ́ni ní Nàìjíríà yìí, àfọlọ́run àti ìyá àdúrà mi tọ́lọ́run lò fún mi. Ṣùgbọ́n àwọn ènìyàn tó mọ̀ tí wọ́n dẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́, wọ́n lè sọ wípé mi ò kí ń fi ọ̀rọ̀ Prophet TB Joshua ṣeré tí n bá ti gbọ́. Ohun tó wá kan mí lóminú jù àti kọ́kọ́ ń gbọ́ fìrìfìrì yàtọ̀ sí yẹn, èmi náà tún ń rí àwọn nǹkan kan nínú ẹ̀mí. Mo ní àbí ọ̀tọ̀ ní nǹkan tí Olúwa fẹ́ sọ ni. Àfìgbà táwa rí nínú pépà wípé Prophet TB Joshua náà sọ wípé àwọn ọmọ Yorùbá ò níbì kankan tí wọ́n ń lọ. Ibi tí mò ń bá ọ̀rọ̀ bọ̀ nìyẹn. Ṣẹ́rí gbogbo ẹ̀yin alágbára, ẹ tún gbọ́ o, ìmí ló tún jáde yìí o. Tí ẹ ò bá tètè lọ yí padà, mi ò fi yọ̀ wọ́n. Ìránṣẹ́kùnrin náà jẹ́ ẹnìkan tó jẹ́ wípé mi ò gẹ́tì ara mi látàárọ̀. Àwọn tó dẹ̀ mọ ìjìnlẹ̀, mi ò sọ àwọn sérékodé oníyìnrere tó ṣẹ̀dé lọ́sàn-án gan, àwọn bread and butter pastor tí wọ́n lówó lọ kọ́ church. Mo ń sọ àwọn tó jẹ́ wípé láti nǹkan bíi 20 years ago ni wọ́n ti wà lójú ọ̀nà ìrìn àjò yìí pẹ̀lú mi. Wọ́n á mọ̀ pé ọ̀rọ̀ TB Joshua kò gbọ́dọ̀ má kàn mí. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Nǹkan tí mo fẹ́ mú jáde ni wípé, oh God, ẹ̀yin ènìyàn Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò lélẹ́yìí, Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ẹ̀yin Yorùbá, àsìkò lélẹ́yìí, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣe ọ̀kan. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ń wò? Mọ̀mí dára, ó dàbẹ́ ni pé ẹ pẹ̀lú kan láàrin àwọn ọ̀rẹ́ mi online tí ẹ máa monitor gbogbo nǹkan tí mo bá ń ṣe. Ẹ lọ bá mi wo broadcast mi ìjọ kẹrin, kò tí kọjá ọjọ́ 4 síjọ́ 5 sígbà tá a wà yìí. Alẹ́ ìta máa ń ṣe lálẹ́ tí a ò kí ń tanná, tẹ́nikẹ́ni kì í rójú yẹn. Ibẹ̀ ni message yẹn ti jáde wípé mi ò lè dárúkọ yín, mi ò lè dárúkọ, mi ò lè dárúkọ, agbára mi ò gbé láti dárúkọ, ẹ̀mí inú mi ò gbé. Kì í ṣe pọ́lọ́run ò jù bẹ́ẹ̀ lọ, kì í ṣe pé ẹni tó rán mi níṣẹ́ ò jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó rán mi níṣẹ́ gan ni kí n dárúkọ, k'Olúwa dáríjì mi tó bá dàbẹ́ ni wípé bóyá mo kọ́ tí kún. Ẹ ṣàkíyèsí màmí dára, ẹ rí pé mo ń sọ lójú yẹn pé ládùúrú bí Ọlọ́run ṣe gbà fún yín tó, ládùúrú bí Ọlọ́run ṣe pọ́n yín lé tó, ládùúrú bí ẹ ṣe ní connection tó, ṣé owó lẹ ò ní, ṣé agbára lẹ ò ní, ṣé ebi ló tún fẹ́ pa yín ni, àbí jet lẹ ò ní, àbí plane lẹ ò ní, tó fi jẹ́ wípé ẹ ò ní lè dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wípé iṣẹ́ tẹ̀ ń ṣe Olúwa ní ó ti di rádaràda níwájú òun. Èmi ò tiẹ̀ mọ̀ wípé nǹkan báyìí ti ń kanlẹ̀kùn bàbá yẹn. Rà! Èmi ò mọ̀ wípé nǹkan báyìí ti ń kanlẹ̀kùn bàbá yẹn. Ohun tí èmi ń gbọ́ sí wọn ìgbà tí Ọlọ́run sọ message àwọn alágbára, àwọn alágbára, àwọn alágbára ilẹ̀ Yorùbá, àwọn tó ń pè. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí wọ́n tẹ̀lé àdúrà yẹn, wọ́n á ti mọ message yẹn. Ẹ ṣé, ẹ ṣé. Òótọ́ ni àwọn tó tẹ̀lé àdúrà yẹn lálẹ́ ẹjọ́ yẹn wọ́n á ti mọ̀. Ṣùgbọ́n mi ò lè dárúkọ. Ìgbà tí tẹ bá fẹ́ mọ̀ páwọn ni mò ń sọ, ẹ padà tún lọ gbọ́ message yẹn, ayé yín pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ohun tó dẹ́rù bà mí ni wípé ṣé irú bàbá TB Joshua ládùúrú ìyà tí wọ́n jẹ, òótọ́ ò ní ká má sọ òun, òótọ́ ọ̀rọ̀ kò ní kí a má sọ òun, ládùúrú ìyà tí wọ́n jẹ táwọn náà dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, èmi ò gbàgbọ́ wípé òótọ́ ni ọ̀rọ̀ yẹn pé bàbá TB Joshua sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation, torí wọn kì í sábà sọ̀rọ̀, wọn kì í sábà sọ̀rọ̀. It's not that he's a controversial man, but he's not that kind of a controversial lover or a lover of controversy. It's not. Jẹ́jẹ́ ló máa ń lọ. Kí lóhun tí mo fẹ́ mú jáde? Ẹ̀yin tí ẹ kù gẹ́gẹ́ bí alágbára nílẹ̀ Yorùbá, mi ò tún ní dárúkọ, mi ò tún ní dárúkọ, ṣùgbọ́n ẹ̀yin pásítọ̀, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, bí nǹkan ṣe rí,